Torí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé ìdí ẹ̀ tí wọ́n fi máa ń gbààwẹ̀ gbàdúrà fún ọjọ́ pípẹ́ òní pé wọ́n ṣàfẹ́ rí ìrírí kan nínú ẹ̀mí. Wọ́n fẹ́ rí ìrírí kan nínú ẹ̀mí, bóyá wọ́n fẹ́ rí ìran ni o, bóyá wọ́n fẹ́ k'Ọlọ́run fi nǹkan kan hàn wọ́n ni o, bóyá wọ́n fẹ́ k'Ọlọ́run ṣí ojú àwọn ni o. Àwọn tá a sì ń sọ yìí, wọ́n ní Bíbélì wọn, wọn ò ní kà o. Wọn ò mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú Bíbélì, àṣẹ tó ní, ó ní àṣẹ ju èyí tí wọ́n gbọ́ létí wọn gan lọ. Tó bá tẹ̀lé pé Ọlọ́run ń sọ̀rọ̀ sí wọn létí, ó ní àṣẹ jù yẹn lọ, nítorí pé Ọlọ́run ń tako ọ̀rọ̀ rẹ̀ tá a ti kọ sílẹ̀. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. Àwa gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí, ẹ jẹ́ ká lè gbóhùn yín láti inú ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀wọ̀n ẹ̀kọ́ wa. Àmọ́ fẹ́ pàrọwà fún àwa tó bá jẹ́ wípé a ti sanwó ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ṣùgbọ́n tó yẹ pé kò tí ì tẹ̀ wá lọ́wọ́. Àní bí ọ̀sẹ̀ kan sí ìsìn yóò tẹ̀ gbogbo wa lọ́wọ́ lágbára Ọlọ́run. Nítorí náà, ẹ jẹ́ ká ṣe sùúrù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ kẹfà tá a ti ń sọ nípa ààwẹ̀. A sì sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ ààwẹ̀ àyàfi tó yẹ kí bóyá a bá fi àdúrà kún, òun ló ń jẹ́ kí ààwẹ̀ jẹ́ ààwẹ̀. Tí kò bá sí àdúrà ń bẹ, kí ni nǹkan tá à ń ṣe? A kàn ń fi ebi para wa. Nínú èdè Gẹ̀ẹ́sì, nǹkan tá ń pe irú nǹkan bẹ́ẹ̀ ò ní hunger strike. Wọ́n máa ń fi ń ṣe ẹ̀hónú sí ìjọba ni. Bóyá àwọn kan wà tó yẹ kí wọ́n ń ṣe ẹ̀hónú sí ìjọba, wọ́n máa ń lò, tó sì jẹ́ pé kò ní í ṣe nǹkan kan, kò ní í ṣe pẹ̀lú nǹkan kan nípa ti ẹ̀mí. Nítorí náà, yíyẹra fún oúnjẹ nìkan kọ́ ni nǹkan tó ń pè ní àwẹ̀, ṣùgbọ́n fífara ẹni jìn nígbà tá a bá yẹra fún oúnjẹ yẹn, a fara wa jìn fún àdúrà àti kíkà ọ̀rọ̀ Ọlọ́run. Téèyàn bá sì fara ẹ̀ jìn fún àdúrà àti kíkà ọ̀rọ̀ Ọlọ́run, ara àwọn nǹkan tó máa ń jẹyọ ni wípé Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀. Ó sì ní oríṣiríṣi ọ̀nà tí Ọlọ́run fi máa ń bá èèyàn sọ̀rọ̀. Àwọn ọ̀nà kan wà tí Ọlọ́run fi máa ń bá èèyàn sọ̀rọ̀ tó jẹ́ wípé kò ní nílò túmọ̀, tó jẹ́ wípé a ó mọ nǹkan tí Ọlọ́run ń sọ fún wa. Àwọn ọ̀nà mìíràn sì wà tó jẹ́ wípé Ọlọ́run lè bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé yóò nílò ìtumọ̀. Ṣùgbọ́n tá a bá ń gbààwẹ̀ lọ́wọ́, ara àwọn ìṣípayá tó máa ń wá nìyẹn. Báwo la ṣe mọ̀ pé ìṣípayá wa máa ń wá tí a bá ń gbààwẹ̀? Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 13. Ìṣe àwọn Àpọ́stélì orí 13. A ó ka nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Mo ti ka eléyìí fún wa nínú, bóyá nínú ẹ̀kọ́ tó kọjá mo ti kà fún wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká tó padà síbẹ̀. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 13, tá bá kà ní àti ẹsẹ̀ 2, ó ní bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa, tí wọ́n sì ń gbààwẹ̀, Ẹ̀mí Mímọ́ wípé ẹ ya Bánábà àti Sọ́ọ̀lù sọ́tọ̀ fún mi fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. A ó rí i pé níbẹ̀ yẹn ó ní pé bí wọ́n ṣe ń jọ́sìn, ìyẹn ni pé bí wọ́n ṣe ń gbàdúrà àti bí wọ́n ṣe ń gbààwẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ̀mí Mímọ́ wípé. Nítorí náà, àdúrà àti àwẹ̀ ó ń jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tó jẹ́ wípé ó máa ń jẹ́ kéèyàn tètè gbọ́ nípa nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ó máa ń jẹ́ kéèyàn tètè mọ ìfẹ́ Ọlọ́run. Tí a bá sì sọ pé a mọ ìfẹ́ Ọlọ́run tàbá gbọ́ nǹkan tí Ọlọ́run sọ, oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run fi lè báyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan bí mo ṣe sọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ìgbà mìíràn ó lè báyàn sọ̀rọ̀ pẹ̀lú ìran. Nígbà míì, àwọn kan wà tó jẹ́ wípé Ọlọ́run máa ń bá wọn sọ̀rọ̀ nípa ìran. Àwọn mìíràn wà tó jẹ́ pé nípa àlá lọ́lọ́run fi bá wọn sọ̀rọ̀. Àwọn mìíràn wà tó jẹ́ pé nípa ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ nínú ọkàn wa. Nǹkan ìgbà mìíràn wà tó jẹ́ pé a kàn rí pé a mọ nǹkan yẹn ni, tó sì jẹ́ wípé kò sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú nǹkan yẹn ní àyíká wa, ní sàkání wa. Kò sí pé bóyá èèyàn kan sọ̀rọ̀ nípa nǹkan yẹn tàbí pé bóyá àìdé gbọ́ tí a kàn dédé rí pé a kàn dédé mọ̀ ni. Nǹkan tí wọ́n ń pè nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń pè ní inward witness, tó jẹ́ wípé a kàn dédé rí pé a mọ nǹkan yẹn, ẹ̀rí láti inú, tó jẹ́ pé a kàn dédé rí pé a mọ nǹkan yẹn ni. Ó jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀nà tí Ọlọ́run fi máa ń báyàn sọ̀rọ̀. Kò ń ṣe ẹ̀kọ́ yẹn ni mò ń ṣe lónìí, nítorí pé àkórí ẹ̀kọ́ kan sì wà ní oṣù yìí tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú bí Ọlọ́run ṣe máa ń bá ènìyàn sọ̀rọ̀. A ó sì sọ nípa bí Ọlọ́run ṣe máa ń bá ènìyàn sọ̀rọ̀, pàápàá jùlọ àwa onígbàgbọ́ tí a jẹ́ ọmọ rẹ̀. Ó ní ọ̀nà tó fi máa ń bá wa sọ̀rọ̀. Mo fẹ́ sọ fún wa gbólóhùn kan wà tí mo fẹ́ kà fún wa lónìí. A sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni a fi ń ṣe àgbéyẹ̀wò ohun tí a bá gbọ́ tàbí ìṣípayá tí a bá ní tàbí ìran tàbí àlá tí a bá ní nígbà tá a bá ń gbàwẹ̀ lọ́wọ́. Nítorí pé mo sọ fún yín pé nígbà téèyàn bá ń gbàwẹ̀ lọ́wọ́, ó ṣeé ṣe kéèyàn rí nǹkan, ó ṣeé ṣe kí Ọlọ́run fi nǹkan hàn yàn. Ṣùgbọ́n báwo ni a ó ṣe mọ ìhà tó yẹ ká kọ sí nǹkan tá a bá rí? Ara nǹkan tí Bíbélì jẹ́ gbà wá níyànjú nípa ẹ̀, ó ní pé ká máa dán ẹ̀mí wò. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jòhánù, ìwé Jòhánù kìíní, ìwé Jòhánù kìíní orí 4. Ó jẹ́ ká mọ̀ nípa yẹn, nítorí pé Bíbélì ò sọ wípé gbogbo nǹkan tá a bá rí pé a gbọ́dọ̀ gbà. Ó sọ wípé ká máa dán ẹ̀mí wò. Yẹn ni wípé ká rí dájúdájú wípé nǹkan tá à ń rí wípé àti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, àti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìwé Jòhánù kìíní orí 4 láti ẹsẹ̀ 1, ó ní pé olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ó ní pé ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́. Ó ní ṣùgbọ́n ẹ dá àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Nítorí náà, Bíbélì ò sọ fún wa wípé gbogbo nǹkan tá a bá ti rí ó jẹ́ ti ó sì jẹ́ nǹkan tó wà lọ́kàn Ọlọ́run náà nìyẹn. Bíbélì sọ fún wa pé ká dán ẹ̀mí wò. A ó rí i pé nínú ìwé Kọ́ríńtì kìíní orí 14 náà, níbi tí Paul ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa àwọn ìfarahàn ẹ̀mí, yẹn ni àwọn ẹ̀bùn ẹ̀mí. Ó sọ nípa oríṣiríṣi àwọn ẹ̀bùn ẹ̀mí tá a rí ń bẹ̀. Ọ̀kan nínú àwọn ẹ̀bùn ẹ̀mí tó tẹnumọ́ jù òun ni ẹ̀bùn àsọtẹ́lẹ̀. Nígbà tó ń sọ nípa ẹ̀bùn àsọtẹ́lẹ̀, ó wá sọ wípé tí a bá fẹ́ gbọ́ àsọtẹ́lẹ̀ nínú ìjọ, wípé kéèyàn méjì tàbí mẹ́ta òun ni ká gbà láàyè láti sọ àsọtẹ́lẹ̀. Wípé tí wọ́n bá sọ àsọtẹ́lẹ̀, pé kí ni káwọn yòókù ó ṣe o? Káwọn yòókù kí wọ́n ó tẹ́tí sí, kí wọ́n ó lè ṣe ìdájọ́. Kí wọ́n lè ṣe ìdájọ́ yẹn, ó túmọ̀ sí wípé kí wọ́n lè ṣe àgbéyẹ̀wò nǹkan tí wọ́n ń gbọ́. Báwo la ṣe ṣe àgbéyẹ̀wò nǹkan tá a bá ń gbọ́ tàbí nǹkan tá a bá rí tàbí nǹkan tá a sọ pé Ọlọ́run fi hàn wá tàbí nǹkan tí ènìyàn kan bá wá bá wa wípé báyìí ni Olúwa wí, o ti ń gbàwẹ̀, o ti ń gbàdúrà, Ọlọ́run rán mi sí ọ, nǹkan báyìí báyìí ni mo rí. Báwo la ó ṣe ṣe àgbéyẹ̀wò ẹ̀ tá ó rí i pé èkínní wípé bóyá ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, èkínní. Èkejì ó ní pé kí ni nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nínú nǹkan tí à ń rí yẹn tàbí nǹkan tí à ń gbọ́ yẹn? Báwo la ṣe ṣe yẹn? Ẹ jẹ́ ká lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì, Ìṣe àwọn Àpọ́stólì orí 10. Mo fẹ́ fi àpẹẹrẹ Pétérù hàn wá, nítorí pé nǹkan tí ó ṣẹlẹ̀, nǹkan tí mò ń sọ yìí, nǹkan tó ṣẹlẹ̀ sí Pétérù náà ni. Tá bá lo ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 10, tá bá kà láti ẹsẹ̀ 9, láti ẹsẹ̀ 9, ó ní pé ní ìjọ́ kejì, bí wọ́n ti ń lọ ní ọ̀nà àjò wọn tí wọ́n sì súnmọ́ ìlú náà, Pétérù gun orí òkè ilé lọ ń gbàdúrà ní wákàtí kẹfà ọjọ́. Ebi sì ń pa gidigidi, òun ìbá jẹun, ṣùgbọ́n nígbà tí wọ́n ń pèsè, ó bọ́ sí ojúran. A ó rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ mẹ́rin ni pé ó ní pé Pétérù ebi ń pa, ó ṣeé ṣe kó jẹ́ wípé ààwẹ̀ ló ń gbà. Bíbélì ò sọ fún wa pé ààwẹ̀ ló ń gbà, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé ààwẹ̀ ló ń gbà. Ṣùgbọ́n nǹkan tá a rí mẹ́rin ò ní pé Bíbélì sọ fún wa pé ebi ń pa. Nígbà tó ebi ń pa, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n ń pèsè yẹn ni pé wọ́n ń ṣe ìpèsè nǹkan tí yóò jẹ lọ́wọ́. Ó ní ó bọ́ sí ojúran, ó bẹ̀rẹ̀ sí í rí ìran, ó bẹ̀rẹ̀ sí í ríran. Ẹ jẹ́ ká wo nǹkan tó wà nínú ìran yẹn. Ó sì rí ọ̀run ṣí, ohun èlò kan sì sọ̀kalẹ̀ bí aṣọ tí ó fẹ́, tí a ti igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀. Nínú rẹ̀ ní oríṣiríṣi ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin wà, àti àwọn tí ń rákò ní ayé àti ẹyẹ ojú ọ̀run. Ohùn kan sì fọ̀ sí pé, dìde Pétérù, máa pa á kí o sì máa jẹ. Ṣùgbọ́n Pétérù dáhùn pé, àgbẹ̀dọ̀ Olúwa, nítorí èmi kò jẹ ohun èèwọ̀ àti aláìmọ́ kan rí. Ohùn kan sì tún fọ̀ sí lẹ́ẹ̀kejì pé, ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ kò gbọdọ̀ pè é ní èèwọ̀ mọ́. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Nǹkan tí ó rí nínú ìran ó dàbí nǹkan tí Ọlọ́run fi ń pòwe fún un ni. Nǹkan tó sì ṣẹlẹ̀ ni pé nípa ìran àti àlá, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan téèyàn bá rí nípa ìran, nípa nínú ìran tàbí nínú àlá, kò ń ṣe nǹkan yẹn gangan ní nǹkan tí Ọlọ́run fẹ́ sọ. Ó ń lò bí òwe láti sọ nǹkan tó ń fẹ́ ká mọ̀ gangan fún wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìran tàbí àlá wọ́n máa ń nílò ìtumọ̀, wọ́n máa ń nílò ìtumọ̀. Tí Ọlọ́run bá sọ nǹkan kan síyàn lọ́kàn, kò kí ń yẹn ò kí ń nílò ìtumọ̀.
Nítorí pé nǹkan tọ́lọ́run kan sọ fún wa ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá fi ìran tàbí àlá tó bá fi hàn wá, ní ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń nílò ìtumọ̀. Wọ́n máa ń nílò ìtumọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Ní nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìtàn ti Pétérù yìí, ò ní wípé nǹkan tí Ọlọ́run fi hàn nígbà tó sọ wípé tọ́lọ́run tó rí oríṣiríṣi àwọn ẹranko ẹyẹ ojú ọ̀run, tí ohùn kan wá sọ wípé kó pa wọ́n kó sì máa jẹ wọ́n. A ó rí i pé nǹkan tọ́lọ́run fẹ́ kó mọ̀ níbẹ̀ kò ń ṣe wípé Ọlọ́run ń sọ fún Pétérù pé látòní lọ bẹ̀rẹ̀ sí í jẹ àwọn ẹranko wọ̀nyí rárá. Nǹkan tí Ọlọ́run fẹ́ kó mọ̀, nítorí pé ẹni tí Ọlọ́run ń bá sọ̀rọ̀, Pétérù tí Ọlọ́run ń bá sọ̀rọ̀ pé Júù ni. Àwọn Júù sì leléyìí, gbogbo àwọn nǹkan tí Pétérù rí yẹn, àwọn nǹkan táwọn Júù ò kì í jẹ ni. Torí pé tá a bá ẹni tó bá ka májẹ̀mú láéláé dáadáa, pàápàá jùlọ tá a bá ka àwọn òfin tí Mósè fún wọn, a ó rí wípé oríṣiríṣi àwọn nǹkan ló wà nínú òfin yẹn tó sọ fún wọn nípa àwọn nǹkan tí wọn ò gbọdọ̀ jẹ. Nítorí náà Pétérù Júù ni, láti kékeré rẹ̀ àwọn nǹkan yẹn ò wọ ẹnu ẹ̀ rí, nítorí pé inú àṣà wọn àti inú ìṣe wọn àti inú òfin wọn, nǹkan tó wà ńbẹ̀ nìyẹn. Ó wá rí eléyìí lójúran, ó wá rí ohun tó sọ wípé kó pa àwọn nǹkan yẹn, kó jẹ nǹkan yẹn. Kí ni nǹkan tọ́lọ́run fi ń sọ fún? Tá a bá ka, ààyè ò gbà mí láti ka gbogbo orí Bíbélì yẹn, ìyẹn ni orí 10 yẹn. A bá rí, tá a bá ka sísàlẹ̀, nǹkan tí Ọlọ́run ń sọ fún náà ni wípé àwọn tí ó jẹ́ wípé wọn ò kì í ṣe Ísírẹ́lì, tí wọ́n ń ṣe ìkọlà, tí wọ́n jẹ́ aláìkọlà, wípé òun ti tẹ́wọ́ gbà wọ́n. Ìyẹn ni wípé ìyìn rere, ìwàásù ìyìn rere ó tọ́ sí àwọn yẹn náà, kò ń ṣe Júù nìkan. Nítorí pé tó títí tí wọ́n fi dé ẹsẹ̀ orí 10 yìí, tá bá ka ìwé ìṣe àwọn àpọ́sítélì láti orí 1 títí dé orí 9, títí dé orí 10, títí dé orí 10 tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Júù nìkan ni wọ́n máa ń wàásù fún. Tí wọ́n bá ti lọ wàásù ìrere Kristi, tí wọ́n bá ti lọ wàásù fún àwọn ènìyàn, àwọn Júù nìkan ni wọ́n máa ń wàásù fún. Wọn kì í wàásù fún àwọn aláìkọlà, wọn kì í wàásù fún àwọn tí wọ́n ń pè ní kèfèrí nígbà yẹn. Ìyẹn gangan ni àtúnṣe tọ́lọ́run fẹ́ mú wá sínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Nítorí náà ìran tó rí yẹn, ìran yẹn ní í ṣe pẹ̀lú nǹkan tọ́lọ́run ń sọ fún un wípé rárá rárá, ẹ má dúró, ẹ má wàásù fún àwọn Júù nìkan, ẹ lọ wàásù fún àwọn mìíràn náà tó jẹ́ wípé wọn ò ń ṣe Júù, tó jẹ́ pé àwọn ń tọ́ka sí gẹ́gẹ́ bí kèfèrí, gẹ́gẹ́ bí àwọn aláìkọlà. Ó ní iṣẹ́ tọ́lọ́run fẹ́ rán ní inú ìran yẹn fún Pétérù. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ mú yọ ńbẹ̀ tó jẹ́ kí n lọ sínú ìtàn yẹn gangan, òun lélẹ̀, òun ní pé ṣé ẹ̀kẹ́ mo máa ń sọ fún wa wípé irú ọ̀rọ̀ Ọlọ́run méjì ló wà. Ọ̀rọ̀ Ọlọ́run wà tó jẹ́ wípé àkọsílẹ̀ àbí àkọsílẹ̀ wà. Ọ̀rọ̀ Ọlọ́run sì wà tó jẹ́ wípé èyí tí Ọlọ́run sọ fún wa ni. Àkọsílẹ̀ ni nǹkan tá a ti kọ sínú Bíbélì. Ṣùgbọ́n èyí tí Ọlọ́run sọ fún wa, bóyá nípa ike Ọlọ́run fún wa nípa ìmísí ni o, tàbí bóyá ó rán èèyàn sí wa ni o, tàbí bóyá ọ̀nà kan tàbí òmíràn tí Ọlọ́run bá wa sọ̀rọ̀ tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú nǹkan tó wà nínú Bíbélì, gẹ́gẹ́ bí èyí irú ìtàn tí mò ń kà yẹn, ó ní ọ̀nà kejì tí ọ̀rọ̀ Ọlọ́run fi ń wá. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé ọ̀rọ̀ Ọlọ́run tá a bá gbà nípa ìṣípayá tàbí nípa ìran tàbí nípa àlá tàbí nípa àsọtẹ́lẹ̀ kò gbọ́dọ̀ tako ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀. Nítorí náà èyí tó ṣe pàtàkì jù, èyí tí ò lè yí padà, ó ní ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀. Nínú ìtàn Pétérù yìí, mo fẹ́ fi hàn wá dáadáa nínú ìtàn Pétérù yìí pé tó bá jẹ́ wípé Pétérù ó ti ṣàkíyèsí nǹkan tí Jésù Kristi sọ àti nǹkan tá a ti kọ sílẹ̀ nínú ìwé mímọ́ ni, Pétérù ò ní nílò ìran yẹn. Nítorí náà ìran ò ń ṣe wípé kò ń ṣe pé èèyàn ríran, kò ń ṣe àmì wípé ẹni yẹn jinlẹ̀ nínú ẹ̀mí gan rárá, kò ń sàmì ẹ̀. Mo tiẹ̀ lè fi hàn wá gan nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì kan náà, orí 10 yìí kan náà, bí ẹni tí ò mọ Ọlọ́run gan, ẹni tí ò tí ì dàtún bí bó ṣe ríran. Kọ̀nílíù, ìgbà tí Kọ̀nílíù ríran kò tí ì mọ̀ Kristi, kò tí ì gba Kristi lólúwa àti olùgbàlà ẹ̀. Torí Kọ̀nílíù gan lọ́lọ́run ṣe fi ìran yẹn hàn Pétérù. Nítorí náà pé èèyàn ríran kò ń ṣe àmì wípé torí pé ẹni yẹn rinlẹ̀ nínú ẹ̀mí ni. A ó rí i pé Pétérù, ìdí ẹ̀ tí Pétérù fi ríran níbẹ̀ yẹn, tí Ọlọ́run fi fi ìran hàn Pétérù, ó ní wípé kò ṣàkíyèsí sí ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀. Nítorí pé nínú àkọsílẹ̀ ó ti wà ńbẹ̀ wípé Ọlọ́run ò ní jẹ́ Ọlọ́run àwọn Júù nìkan. Nígbà tó Ọlọ́run ṣèlérí fún Ábúráhámù, ó ní pé nínú rẹ̀ la ó fi bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. A ó sì rí i pé nínú rẹ̀ ni a ó fi bùkún fún orílẹ̀-èdè gbogbo ayé tí Ọlọ́run sọ fún Ábúráhámù nínú ìwé Genesis orí 12 àti Genesis orí 15 yẹn. Nígbà tí a ó ṣàlàyé ẹ̀ nǹkan tó túmọ̀ sí nínú ìwé Galatia orí 3, ìyẹn bẹ́ẹ̀ láti sọ fún wa wípé nǹkan tọ́lọ́run ń sọ fún Ábúráhámù náà ni wípé nípasẹ̀ Kristi ó ní ìgbàlà àti ìràpadà ni ó fi jẹ́ ti gbogbo èèyàn pátápátá, ni ó fi jẹ́ ti gbogbo àgbáyé pátápátá. Nǹkan tó ń sọ fún un náà ni wípé nípasẹ̀ Kristi ní ìgbàlà ìràpadà ni ó fi jẹ́ ti gbogbo àgbáyé pátápátá, tó yẹ pé kò ní ṣe Júù nìkan, kò ń ṣe àwọn ìkọlà nìkan, ṣùgbọ́n àti ìkọlà àti aláìkọlà, gbogbo ẹ̀yà pátápátá àti gbogbo orílẹ̀-èdè pátápátá tí ènìyàn ìbá àti wá. Tó bá jẹ́ wípé Pétérù ó ti ṣàkíyèsí ìyẹn nínú ọ̀rọ̀ Ọlọ́run ni, kò ní nílò ìran, kò ní nílò ìran. Nítorí náà ìran yẹn, kí ni ìran yẹn ní í ṣe pẹ̀lú? Ìran yẹn ní í ṣe pẹ̀lú nǹkan tó ti wà nínú àkọsílẹ̀ tẹ́lẹ̀. Ó ní ìran yẹn ní í ṣe pẹ̀lú. Àti pé kò ń ṣe pé ó wà nínú àkọsílẹ̀ nìkan. Sẹ́yìn pé Jésù Kristi gan náà ti sọ fún wọn kí Jésù Kristi ò tó gòkè rè ọ̀run. Lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, Jésù rán wọn jáde láti lọ wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Nǹkan tó ó sọ bẹ́ẹ̀ nínú ìwé Matthew orí 28. Ó sọ bẹ́ẹ̀ nínú ìwé Máàkù orí 16, ìyẹn ní orí 16. Ó sọ bẹ́ẹ̀ náà. Ó tún sọ bẹ́ẹ̀ nínú ìṣe àwọn àpọ́stélì orí 1 ẹsẹ̀ 8 náà, nígbà tó sọ wípé kí wọ́n lọ láti Jerusalem dé Judea àti Samaria àti dé gbogbo orílẹ̀-èdè ayé. Nínú ìwé Máàkù ó pè ní gbogbo ẹ̀dá, ó ní kẹ́ ẹ wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Nítorí náà ìpinnu Ọlọ́run ò ní wípé wọn ò ní máa wàásù fún àwọn Júù nìkan. Tó bá yẹ pé Pétérù ti mọ ìpinnu Ọlọ́run yẹn, tó ti ní lọ́kàn, tó ti ka Ọlọ́run, tó sì ti ṣàkíyèsí nǹkan tí Jésù Kristi sọ, kò ní nílò ìran, kò ní nílò ìran. Nítorí náà kò ń ṣe dandan kéèyàn ríran nígbà tó bá ń gbàwẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé ìdí ẹ̀ tí wọ́n fi máa ń gbàwẹ̀ gbàdúrà fún ọjọ́ pípẹ́ òní pé wọ́n ṣàfẹ́ rí ìrírí kan nínú ẹ̀mí. Wọ́n fẹ́ rí ìrírí kan nínú ẹ̀mí, bóyá wọ́n fẹ́ rí ìran ni o, bóyá wọ́n fẹ́ k'Ọlọ́run fi nǹkan kan hàn wọ́n ni o, bóyá wọ́n fẹ́ k'Ọlọ́run ṣí ojú àwọn ni o. Àwọn tá a sì ń sọ yìí, wọ́n ní Bíbélì wọn, wọn ò ní kà o. Wọn ò mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú Bíbélì, àṣẹ tó ní, ó ní àṣẹ ju èyí tí wọ́n gbọ́ létí wọn gan lọ. Tó bá tẹ̀lé pé Ọlọ́run ń sọ̀rọ̀ sí wọn létí, ó ní àṣẹ jù yẹn lọ, nítorí pé Ọlọ́run ń tako ọ̀rọ̀ rẹ̀ tá a ti kọ sílẹ̀. Nítorí náà gẹ́gẹ́ mo ń sọ fún wa wípé tá a bá ń gbààwẹ̀ lọ́wọ́, Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ fà kó sílẹ̀ láti ka ọ̀rọ̀ Ọlọ́run. Kò ń ṣe dandan kéèyàn ríran, kò ń ṣe dandan kéèyàn lálàá, kò ń ṣe dandan kéèyàn gbọ́ ohùn, kò ń ṣe dandan kí wọ́n ó rán wòlíì síyàn, kò ń ṣe gbogbo àwọn nǹkan yẹn ò ń ṣe dandan. Nǹkan tó ṣe pàtàkì jù òun ni ká ti mọ̀ ìfẹ́ Ọlọ́run. Tó bá sì jẹ́ pé ìfẹ́ Ọlọ́run èyí tá a kọ sílẹ̀ nínú Bíbélì náà ni ìfẹ́ Ọlọ́run ni ìfẹ́ Ọlọ́run ń jẹ́, nítorí pé Ọlọ́run kan náà ni. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa wípé ṣé ẹ mọ̀ pé ìran àti àlá àti gbogbo àwọn nǹkan yẹn, ṣé ẹ mọ̀ pé kò ń ṣẹ̀bùn ẹ̀mí mímọ́ gan? Rárá, kò ń ṣẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ ni wípé tá a fi mọ̀ pé kò ń ṣẹ̀bùn ẹ̀mí mímọ́ òun ni wípé nínú Bíbélì a rí i pé àwọn aláìgbàgbọ́ gan, pàápàá jùlọ àwọn ọba tó ń jẹ́ aláìgbàgbọ́, àwọn náà lálàá. Ṣe bí Fáráò lálàá? Ṣé onígbàgbọ́ ni Fáráò ni? Ṣe bí Nebukadnessari lálàá? Ṣé onígbàgbọ́ ni Nebukadnessari ni? A ti ẹ̀ rí wípé Kọ̀nílíù gangan fún rẹ̀, òun gan ríran, kò sí ìgbà tó sì ríran yẹn kò ń ṣe onígbàgbọ́. Nítorí ó tiẹ̀ tún áńgẹ́lì gan, kò ń ṣe onígbàgbọ́. Nítorí náà ìyẹn ò sọ wípé bóyá èèyàn ti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó bá ń ríran, tó bá ń rí, tó bá ń lálàá, tó sì jẹ́ pé ẹlòmíràn sọ pé ah, tẹ́ni ẹ bá lálàá aláì máa ń ṣe o, èèyàn ò ṣe nǹkan kan. Èèyàn lè máa lálàá kó máa ṣe kó sì má jẹ́ onígbàgbọ́, nítorí pé àlá kò ń ṣe ẹ̀bùn ẹ̀mí mímọ́. Àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni àwọn nǹkan tá a kọ sínú ìwé Kọ́ríńtì kìíní orí 12. Tá a bá lọ sínú ìwé Kọ́ríńtì kìíní orí 12, a ó rí bí a ṣe kọ àwọn ẹ̀bùn mẹ́sàn-án láwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn. Tá a ó rí àwọn nǹkan tí wọ́n ń pè ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ ń bẹ. Àwọn yẹn kò sí bí aláìgbàgbọ́ ṣe lè ní, nítorí pé ó ní í ṣe pẹ̀lú ẹni tó bá ti gba ẹ̀mí mímọ́. Jésù sọ fún wa, ó nígbà tó ń ṣe ìlérí ẹ̀mí mímọ́, ó ní èyí tí aráyé kò lè gbà nítorí pé wọn ò rí. Nítorí náà ó sọ fún wa wípé ẹni tí ò bá tí ì di àtúnbí kò lè gba ẹ̀mí mímọ́. Ẹni tó bá sì gba ẹ̀mí mímọ́, òun ló ní ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Pétérù ń wàásù nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 Ẹsẹ̀ 38 ní ẹsẹ̀ 38, ó ní pé ẹ ronúpìwàdà kí a sì baptisi yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà ẹ̀mí mímọ́ àti ẹ̀bùn rẹ̀ ó ní í ṣe pẹ̀lú ẹni tó ti di onígbàgbọ́. Tó bá yára jẹ́ wípé aláàlá tàbí bóyá aríran tá a sì mọ̀ túmọ̀ rẹ̀ ńkọ́, ẹ jẹ́ kí n sọ fún wa wípé tá a bá ń gbàwẹ̀ lọ́wọ́ tó pé àwọn nǹkan yẹn bá ṣẹlẹ̀, nǹkan tí mo kọ́kọ́ fẹ́ ká ní lọ́kàn ni pé Ọlọ́run ń fi ìtumọ̀ nǹkan tó fẹ́ sọ pamọ́ fún wa. Nítorí pé tó yẹ pé Ọlọ́run ń fi ìtumọ̀ nǹkan tó fẹ́ sọ tó bá fi pamọ́ fún wa, kí wàá ní pabambarì pé Ọlọ́run ń bá wa sọ̀rọ̀. Nítorí náà ìfẹ́ Ọlọ́run ni láti fún wa ní àlàyé nǹkan tó bá fi hàn wá. A ó sì rí wípé kò sí ẹnikẹ́ni tá a rí nínú Bíbélì tó jẹ́ wípé, pàápàá jùlọ lábẹ́ májẹ̀mú tuntun ni o, mi ò sọ nípa Jósẹ́fù, mò ń sọ ní abẹ́ májẹ̀mú tuntun, tó jẹ́ wípé iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún òun ni láti máa ṣe ìtumọ̀ àlá. Rárá, kò sí ẹnikẹ́ni tá a rí bẹ́ẹ̀ nínú májẹ̀mú tuntun. Gẹ́gẹ́ mo sọ pé nínú májẹ̀mú tuntun a ti gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ni Ọlọ́run sì fi ń ṣe ìdarí ènìyàn. Nítorí náà àtúmọ̀ àlá, àtúmọ̀ ìran kò ń ṣe iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún ẹnikẹ́ni lábẹ́ májẹ̀mú tuntun. Tá a bá fẹ́ sọ nípa àwọn iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún èèyàn lábẹ́ májẹ̀mú tuntun, a lè wo ìwé Kọ́ríńtì kìíní orí 12, tá bá kà láti ẹsẹ̀ 28, a ó rí ń bẹ̀. Tá bá tún wo ìwé Éfésù orí 4 láti ẹsẹ̀ 11 náà, a ó rí àwọn iṣẹ́ ìránṣẹ́ márùn-ún tí a rí ń bẹ̀ tó jẹ́ wípé Jésù Kristi fi fún ìjọ. Àríṣẹ́ ìránṣẹ́ àpọ́stélì ń bẹ̀, àríṣẹ́ ìránṣẹ́ àwọn olùkọ́ni ń bẹ̀, àríṣẹ́ ìránṣẹ́ àwọn evangelist ń bẹ̀, àríṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì níbẹ̀. Nítorí náà kò sí ẹnikẹ́ni tọ́lọ́run fi iṣẹ́ ìránṣẹ́ fún wípé ìwọ iṣẹ́ ìránṣẹ́ tí mo fi fún ẹ ò ní pé kó máa túmọ̀ àlá. Tá bá wo inú ìwé ìṣe àwọn àpọ́stélì níbi tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀, níbi tó jẹ́ pé a ti lè rí bí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ṣe rí gangan, ojúlówó ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gidi gan, a ò rí àpẹẹrẹ kankan bẹ̀rẹ̀ pé ẹnìkan wà tó jẹ́ pé òun ni Ọlọ́run gbéṣẹ́ fún láti máa túmọ̀ àlá tá a bá ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. A ó tiẹ̀ rí wípé lábẹ́ májẹ̀mú láéláé gan, gbogbo àwọn tó lálàá lábẹ́ májẹ̀mú láéláé tó jẹ́ pé wọ́n nílò ìtumọ̀, tó jẹ́ pé wọ́n nílò ẹnìkan láti ṣe ìtumọ̀ fún wọn, a ó rí i pé gbogbo wọn pátápátá wọn ò ń ṣe ẹni tó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Fáráò wà lára wọn. Fáráò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ó nílò ẹni tí ó túmọ̀ rẹ̀. A ó rí i pé gbogbo àwọn, kò sí ẹnikẹ́ni tó ní ìbáṣepọ̀ tó wà lábẹ́ májẹ̀mú pẹ̀lú Ọlọ́run tó jẹ́ wípé ó lọ bá ẹnikẹ́ni láti lọ túmọ̀ àlá nínú Bíbélì, kò sí ńbẹ̀. Nítorí náà kò ń ṣe nǹkan tó jẹ́ ìhùwàsí ọmọ Ọlọ́run láti máa wá àwọn tí ó túmọ̀ àlá káàkiri, tàbí bóyá láti máa ra ìwé pé ẹlòmíì wà tó yẹ pé á tiẹ̀ lọ ra ìwé tó yẹ pé àwọn kan ti kọ sí pé tó bá lálàá báyìí eléyìí ní ìtumọ̀ ẹ̀, tó bá lálàá báyìí eléyìí ìtumọ̀ ẹ̀. Àwọn nǹkan yẹn ò bá Bíbélì mu. Ẹ jẹ́ ká yẹra fún àwọn nǹkan yẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí ó fẹ́ súnmọ́ Ọlọ́run ju ti tẹ́lẹ̀ lọ. Nítorí náà mò ń sọ fún wa pé bóyá tá a bá lálàá tàbí tí a bá rí ìran tá a mọ̀ túmọ̀ rẹ̀, àwọn nǹkan ìgbésẹ̀ kan wà tó a lè gbé. Ìgbésẹ̀ kìíní òun ni wípé a lè gbàdúrà sí Ọlọ́run. Ṣé tá a bá ti gbàdúrà sí Ọlọ́run, ẹ jẹ́ ká fi bẹ̀lẹ̀. Nígbà tó bá yá, a ó rí bí Ọlọ́run ó ṣe mú ìtumọ̀ rẹ̀ wá. Nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 nìyẹn. A ó rí i pé nígbà tí Pétérù tó rí ìran yẹn kò mọ̀ túmọ̀ ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó dé ilé Kọ̀nílíù ní ìtumọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ jáde. Kò sì sí ẹnikẹ́ni tó sọ ìtumọ̀ yẹn fún. Ibi tó nǹkan ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ní ìtumọ̀ yẹn ti jáde lẹ́nu ẹ̀ wípé Ọlọ́run ti fi nǹkan báyìí báyìí hàn mí wípé nǹkan tí òun bá ti tẹ́wọ́ gbà kí n má ṣe kọ̀. Ṣùgbọ́n kò mọ nǹkan tí ó túmọ̀ sí nígbà tó rí nǹkan yẹn, nígbà tó rí ìran yẹn. Ṣùgbọ́n nígbà tí ó tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́, ìgbà yẹn ni ìtumọ̀ nǹkan yẹn ló jáde. Nítorí náà ẹ má sì jẹ́ kí ìtara wa wà lórí wípé mo máa lálàá, mo máa ríran, kí wá ní ìtumọ̀ rẹ̀, kí wá ló lè túmọ̀ sí báyìí, kí wá ní nǹkan tọ́lọ́run ń gbìyànjú láti sọ fún mi. Tá a bá ti gbàdúrà, ẹ jẹ́ á fi bẹ̀ẹ́lẹ̀. Ìgbà tí ìtumọ̀ rẹ̀ ó bá wá, yóò yà yín gan lẹ́nu bẹ́ẹ̀ sì mọ̀ túmọ̀ ẹ̀. Nítorí náà ẹ má ṣe, ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ gbogbo nǹkan yìí ni pé mi ò fẹ́ ká di ìjẹ mọ́ àwọn wòlíì èké lọ́wọ́. Mi ò fẹ́ ká dìjẹ mọ́ àwọn wòlíì èké lọ́wọ́, nítorí pé nǹkan tí àwọn wòlíì èké tí wọ́n fi ń tan ọ̀pọ̀lọpọ̀ jẹ, òun náà ni wípé Wọ́n á bá wọn ríran tàbí kí wọ́n sọ̀túnmọ̀ ràn fún wọn. Wọ́n á lálàá, wọ́n á lálàá wa lọ sọ́dọ̀ wọn, á sọ pé ah, báyìí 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 lórí, ah, wọ́n ń lé ẹni, wọ́n ń ṣe báyìí ni, ah, ẹni báyìí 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 ni ò fẹ́ kó o gbérí, àti wọ́n báyìí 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 ni kó o ṣe. A ó sì rí i pé nípa bẹ́ẹ̀ wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ di ẹ̀dùn arinlẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé àti bọ́ lọ́wọ́ àwọn wòlíì tá à ń sọ yìí yóò nira gidigidi gan. Nǹkan tí mò ń sọ yìí kò yọ àwọn ará wa tí wọ́n wà ní òkè òkun náà sílẹ̀ o. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, àwọn gangan ni oníbàárà àwọn wòlíì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ìgbà míì wà tó yẹ pé àwọn tó wà lókè òkun, ẹ lè máa bá wọn sọ̀rọ̀ báyìí, tó yẹ pé wọ́n lè wá ẹ̀rẹ̀ tí ó wá kí yín, tó wá kí yín nínú ilé yín o, tẹ́jọ́ máa máa sọ̀rọ̀. Nígbà tó bá yá ni ó ní pé, "Ah, ẹ jọ̀ọ́, mo tọrọ gáfárà." Nígbà tó bá yá lẹ́sìn gbọ́ tí wọ́n bọ̀ sí kọ̀rọ̀ kan ni wọ́n gbé fóònù, wọ́n sọ pé, "Ah, wòlíì kan ti ń bá wòlíì kan sọ̀rọ̀ tó wà ní Nàìjíríà nìyẹn, wọ́n ti ń bá wòlíì yẹn sọ̀rọ̀ nìyẹn." Lẹ́ẹ̀mẹ́ bẹ́ẹ̀ lẹ́mọ̀ gbọ́ àmísà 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 àmísà. Nítorí pé àwọn wòlíì yẹn ti wọlé sí wọn lára. Wòlíì èké sì ni ọ̀pọ̀lọpọ̀ wọn, wòlíì èké ni wọ́n. Ẹnikẹ́ni tí ó bá jẹ́ ojúlówó ìránṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹni tó bá ti jẹ́ onígbàgbọ́, ẹ̀yin gan mọ̀ wọ́n, ẹ̀yin gan mọ̀, ẹ mọ̀ wọ́n tẹ́ bá ti rí wọn. Nítorí pé ìtara fún ìjèrè ọkàn, ìtara fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìtara láti súnmọ́ Ọlọ́run sí, ìtara láti fi ara ẹni jìn fún Ọlọ́run, àwọn nǹkan tó gbọ́dọ̀ máa jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ ẹni tó bá jẹ́ ojúlówó ìránṣẹ́ Ọlọ́run nìyẹn. Àwọn nǹkan tó jẹ́ pé gbọ́dọ̀ máa tó gbọ́dọ̀ tá a gbọ́dọ̀ máa rí gbà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ irú ẹni bẹ́ẹ̀ nìyẹn. Tó yẹ pé tá a bá gbọ́ ọ̀rọ̀ tàbí ìwàásù tàbí iṣẹ́ ìránṣẹ́ tí ẹni yẹn bá jẹ́ fún wa, nǹkan tí ó jẹ́ àtúbọ̀tán rẹ̀ nínú ayé wa ó ní pé yóò fún wa ní ìtara àti okun láti súnmọ́ Ọlọ́run sí àti láti jinlẹ̀ sí nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó bá ti jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú wípé ìṣòro kan sáà wà tó jẹ́ wípé ìṣòro yẹn ni wọ́n fi ń mú yín mọ́lẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti fi ìṣòro mú wọn mọ́lẹ̀. Tẹ́ bá tẹ̀ wá fẹ́ bọ́ lọ́wọ́ wọn gan, wọ́n tún wá sọ fún yín pé, ah, so rántí pé ìṣòro yẹn sì wà ń bẹ̀ o, yẹn sì wà ń bẹ̀ o. Wọ́n á wá tọ́ka sí yẹn. Ẹ̀yin náà wá wò pé, ah, mo sì mọ kíní yẹn, mo sì ń kojú ẹ̀ náà títí di wákàtí, títí di wà yìí, kí wọ́n á ní máa ṣe báyìí. Nítorí náà àìmọ̀ Ọlọ́run dáadáa ló máa ń fà á tó jẹ́ pé a fi máa ń kó, tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń kó sọ́wọ́ àwọn wòlíì èké yẹn. Àdúrà mi ni wípé Ọlọ́run ó fún wa ní okun láti lè rinlẹ̀ sí nínú ọ̀rọ̀ rẹ̀ àti láti lè sún mọ́ ju bíi ti tẹ́lẹ̀ lọ. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.